Ẹ kú dédé àkókò ní gbogbo ibi tẹ́ ti láǹfààní láti mọ̀ wò wá. Agbálá bàbá wa Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù bẹ̀ náà la tún wà. Ẹ kú dédé àkókò yìí bàbá, ẹ bá ń kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè àgbáńlá ayé níbi tí wọ́n ti ń gbọ́ wa.
Ní gbogbo ibi tẹ́ ti láǹfààní láti mọ gbọ́ mi, tẹ́ ń wò mí pátápátá, ọwọ́ ayé ò ní tẹ̀ yín.
Àṣẹ.
Ayé ò ní pa kádàrá yín dà.
Àṣẹ.
Ayé ò ní fọwọ́ aago ayé yín sẹ́yìn.
Àṣẹ.
Ẹ̀rí bá ti ṣe bẹ́ẹ̀ lẹ́rọ náà gbégbá.
Àṣẹ o.
Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ. Bàbá wa Àrólé Ọ̀rúnmìlà Àkànbí Èṣù.
Mo ń jẹ yín.
Mo wọlẹ̀, mo rí nǹkan wọn ní ẹ wọlẹ̀ wẹnu ọkọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èròjà tí ń bẹ lẹ́ǹṣẹ́ kínní ń ṣe. Mo rí eku asín. Mo wí bá mọ̀ ọ́dà kí mo rí èpo igi ńlá. Mo rí èpo ọ̀bọ̀. Mo rí àjẹ́ ọ̀bàlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sì rí ìmọ̀ yòókù.
Atare.
Atare. Mo rí kínní náà.
Kínni?
Eyín. Mo ti gbàgbé ọkọ rẹ̀.
Ó dà.
Iṣẹ́ kí ló ń ṣe bàbá?
Iṣẹ́ ìtúwọ́ ni.
Ìtúwọ́.
Ìtúwọ́ ayé gidi.
Ìtúwọ́ ayé gidi.
Ó ṣiṣẹ́ fún ajẹ́gùn.
Ajẹ́gùn.
Ó ṣiṣẹ́ ìtúwọ́.
Òtúwọ́.
Ó lè ṣiṣẹ́ pé ẹni tí wọ́n bá dè tí wọ́n tú kalẹ̀, tọwọ́ kú lára ẹ̀. Bí ìgbésí ayé yẹn bá le kokoko bí ojú ẹja tí àti jẹ àti mú nira, tí wàhálà ń dé bá ọmọ ẹ̀dá, tó jẹ́ pé àti police station kan dé police station míì ni, tó jẹ́ pé ọ̀ràn ní ń dá kiri.
Àtọ̀rànú ẹbí kan sínú ẹbí míì.
Gbèsè lẹ́lòmíì ń jẹ kiri. Tó bá pé tó bá lo iṣẹ́ yìí pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwọn tí wọ́n ń ṣe ọ́ wọ́n ò ní sùúrù fún ọ. Àwọn tí wọ́n ń bọ́ forí gbárí wọ́n ò ní sùúrù fún ọ. Ẹni bá wá ṣàṣe ọ lásìkò tíṣẹ́ bá ti dára rẹ̀ tán, olúwa rẹ̀ kàn jàngbọ̀n. Gbogbo aburú tó yẹ kó máa ṣe òun ni ó máa ṣe.
Kí ni kó máa wá bàbá?
Kò sí nǹkan tẹ́ wá ju gbogbo ohun tí ń bẹ ńlẹ̀ yìí náà lọ. Ẹ bá mi wé eku asín.
Eku asín.
Eku asín.
Awótáyọ̀ kọ́ pààyàn báyìí.
Eku asín nù. Ẹ pa èpo ọ̀bọ̀, ẹ bá mú kínní òkúta bí kùmọ̀ yẹn. A fi fọ́ èpo ọ̀bọ̀ yìí lónìí. Bá ti kó dà sí.
A kò dànù apẹ.
A kò dànù apẹ. Èpo igi ńlá rèé. Èpo igi ńlá rèé. Èpo igi ńlá rèé. Ara rẹ̀ náà lélẹ̀.
Òkè igi ńlá náà ni.
Igi ńlá náà ni. Ó di mẹ́ta báhun. Èpo asín, èpo ọ̀bọ̀,
Èpo igi ńlá.
Àjẹ́ ọ̀bàlé, òun rèé. Ẹ fàtàrè kan, ẹ fi lé. Ó tán. Bẹ́ẹ̀ bá ti wá jó iṣẹ́ yìí tán, ọmọ bá ń gbé sórí iná. Bá ń gbé sórí iná. Ẹ dé báhun. Tẹ bá ti wá jó iṣẹ́ yìí tán, ọkùnrin yóò fi sín gbẹ́rẹ́ mẹ́sàn-án sí àárín orí rẹ̀ báyìí. Obìnrin yóò fi sín gbẹ́rẹ́ méje sí àárín orí. Lẹ́yìn ọjọ́ kẹta tán bá ti wá sín gbẹ́rẹ́ yẹn tán, èyí tó kù ńbẹ̀, ẹ bu páàtì kan kalẹ̀ torí kò sí iye èèyàn tí ò lè lò. Kò sí iye èèyàn tí ò lè lò. Tẹ bá ti bu páàtì kan, ẹ pò yín mọ́ ọṣẹ. Tẹ bá ti pò mọ́ ọṣẹ, ẹ gbé síbì kan, ẹ dè mọ́lẹ̀ fọjọ́ mẹ́ta. Ọjọ́ tẹ bá ti parí iṣẹ́ yìí, tẹ bá ti sín gbẹ́rẹ́ mẹ́sàn-án yẹn, ẹ ní sùúrù fọjọ́ mẹ́ta. Tọjọ́ mẹ́ta bá ti kọjá, ẹ wá máa wẹ ọṣẹ yẹn léraléra bóyá ẹ lè máa wẹ̀.
Téèyàn bá sín gbẹ́rẹ́ ń, ó lè wẹ̀ lọ́la.
Àní lẹ́yìn ọjọ́ kẹta sẹ́.
Ni ó tó wẹ̀.
Ẹ ní ó tó wẹ̀, ní ó tó wẹ ọṣẹ yẹn.
Ní tí mò ń sọ rèé o. Ká léèyàn sín gbẹ́rẹ́ ń, tọ́ṣẹ́ sì ti wà ńlẹ̀. Ṣé èèyàn lè wẹ̀ níjọ́ kejì?
Rárá.
Èèyàn ò ní wẹ̀ títí ijọ́ mẹ́ta.
Ìjọ́ tá a bá sín gbẹ́rẹ́ àìwẹ̀ ńjọ́ náà lọ́hùn, ká má bàa wẹṣẹ́ òun dànù.
Iná mo níjọ́ kejì rẹ̀ kò ní wẹ̀ náà.
Àwẹ̀ ńjọ́ kejì.
Ijọ́ kẹta ni ó tó wẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó lè máa bomi sanra kó má fọ orí.
Kó má fọ orí. Kó má jẹ́ kómi débẹ̀. Ẹ lè fomi sanra, kódà ẹ lè wẹ ọṣẹ míì tí ẹ fi, ẹ fọṣẹ fọ ojú yín, ṣùgbọ́n omi ò gbọdọ̀ débi gbẹ́rẹ́ tẹ́ ẹ sín yẹn. Ṣé get mi? So kò jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Tẹ bá ṣe, ẹ dúpẹ́.
Nọ́mbà wo làwọn èèyàn pè yín sí?
Nọ́mbà mi ni 090
090
3113 1248.
3113 1248.
070 1979 1712.
070 1979 1712.
Nọ́mbà mi ẹlẹ́kejì nu. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ sí WhatsApp. Gbogbo ẹni tẹ́ bá fẹ́ sọ sí WhatsApp tí n bá ti gbọ́, Immediately máa dá yín lóhùn pẹ̀lú àṣẹ Èdùmàrè, torí mi ráyè dúró lórí phone call tó bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ́ ń bẹ̀ wá náà ló keep wa busy. Gbogbo ẹ̀ tẹ́ sì ń bá Àrólé Ọ̀rúnmìlà dòwò pọ̀, inú mi dùn pé ẹ̀ ń dúpẹ́, ẹnu ọpẹ́ yín ò ní kan.
Àṣẹ.
Àdúrà yín ó túbọ̀ máa gbà sí i.
Àṣẹ o.
Gbogbo ẹ̀yin tẹ́ sì darapọ̀ mọ́ wa, ẹ̀yin náà gbìyànjú Àrólé Ọ̀rúnmìlà wò, kẹ́ mọ̀ pé òótọ́ kù síbì kan ju ibì kan lọ. Yóò dáa fún yín o.
Àṣẹ.